TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kíra wa wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lónìí mọ́ wa sí eré, mọ́ wa sáyọ̀, mọ́ wa sáìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ adé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́ lónìí yìí o. Adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ta ìdíta adé lónìí. Àwọn òní kólókó mọ́rọ́kọ, èmi máa sọ fún yín pé àní kólódò mọ́rọ́dò. Ẹ ṣáà àti rárá máa ṣe ohun tó bá tọ́ àti ohun tó bá ti yẹ kẹ́sì máa fetí gbé ìyàwó ọ̀rọ̀ tó ń ṣe ìròyìn eléyìí tá a tún ti kó wá lónìí yìí lónìí ràbájì gan. Ẹ mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV wípé abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí náà ni ó pín sí. Abala àkọ́kọ́ bẹ̀ náà la máa fún yín ní kókó inú ìròyìn. Ẹ jẹ́ àkọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn tí a ti kó wá láàárọ̀ tòní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, ìdẹ́kan lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n àwọn èèyàn ń pè mí ọmọ ará akéwì mi màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó tó sì nínú ìròyìn tá a náǹfààní láti pẹ̀kẹ́lù lóòrọ̀ níyì. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n máa sọ wípé àwọn alálẹ̀ ilẹ̀ yìí ní àwọn lọ́ba lọ́ba, aládéládé, wọ́n máa ti gbárùkù ti gómìnà ìpínlẹ̀ Èkó. Kí ló dé tí wọ́n gbárùkù tí? Kí ni ohun tó ṣẹlẹ̀? Ṣe gómìnà ìpínlẹ̀ Èkó tó gbẹ́bọ fún wọn alálẹ̀ ilẹ̀ ní gbogbo kúlẹ̀kúlẹ̀? Nínú ìwé ìròyìn The Nation náà ni ẹ ti gbọ́ láàárọ̀ níyì. Ìròyìn ayọ̀ ìrèé fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wọ́n sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti yanjú ọ̀rọ̀ tí ń bẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè UAE, ìyẹn United Arab Emirates, wípé orílẹ̀-èdè Nàìjíríà á ti lè ní àǹfààní àti máa gba ìwé ìrìnnà, ìyẹn físà, lọ sí orílẹ̀-èdè UAE ọ̀hún o. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n mà ti ní ń bọ̀ ń bọ̀ àwọn aládèédè tí wọ́n sì ti kọ̀ sọ̀rọ̀ ránṣẹ́ sà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kó tètè gbé ìgbésẹ̀ lóní kọ́mọ́nkébé o lórí ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ lórí alága kò ṣalága nínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Trust òun náà ni a ó ti rí ẹ̀ka láàárọ̀ níyé. Àwọn ilé ẹ̀kọ́ fásitì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti wọ́ wàhálà àwọn elétò iná mọ̀nàmọ́ná ń báyìí o, ní bí wọ́n ṣe ń pariwo lórí owó gegere eléyìí tí wọ́n ń gbé wá fún wọn. Nínú ìwé ìròyìn Vanguard ni a ó ti rí ẹ̀ka nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó fẹ́ fọwọ́ pa ìdá ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó máa fẹ́ fọwọ́ pa á lójú o, níbi tí ó ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan? Inú ìwé ìròyìn Vanguard, ẹ gbọ́ kúlẹ̀ kúlẹ̀ rẹ̀. Kẹ́lẹ́dùmarè kó ṣàánú wa o, ká má rìn lọ́jọ́ tí ebi ń palẹ̀. Ẹ̀ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi o. Àwọn arìnrìn-àjò kan rèé o, àtọlọ́kọ̀ àtàwọn tí ń bẹ nínú ọkọ̀, àwọn èèyàn 18, ìyẹn 18 passenger pẹ̀lú ọlọ́kọ̀ fúnra ara rẹ̀, wọ́n jẹ́ 19. Àwọn ajínigbé jí wọn gbé o látọ̀sẹ̀ tó kọjá títí dèní lẹ́ni wọn ò tí ì rí wọn o. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ níyì. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, ìṣẹ̀lẹ̀ adigunjalè tó ṣẹlẹ̀ ní Ọ̀fà ní ìgbà kan ni wọ́n máa sọ pé ètò ìdájọ́ yóò máa wáyò ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Olóyè Bọ̀dé George ó sọ ọ̀rọ̀ kan o, ẹ jẹ́ wá bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léèrè. Olóyè Bọ̀dé George sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ràn ẹgbẹ́ òṣèlú PDP ju ẹgbẹ́ òṣèlú APC lọ. Ẹgbọ́n ṣé bẹ́ẹ̀ náà lórí? Ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, ẹ á sọ agbẹ̀yẹn náà yẹ̀wò nínú ìwé ìròyìn The Sun Ní òwúrọ̀ ní ìyé, kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ẹ já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá, kó tó di pé àwa padà wá láti wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òun náà. Ẹ mọ̀ kó ń bẹ̀, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo ìtẹ̀bá tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdẹ ọdún bí àjùdẹ bí òdúdí mímì kí n ṣàmì fọlọ́kọ̀ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò yìí lábala tá a dé dùn yìí wípé ẹsẹ̀ kòkó láti máa ṣe bẹ́ẹ̀ láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ṣe gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. A ti máa ń sọ fún yín, ó ti ṣe díẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin, ìyẹn FIFA Under 20 Women's World Cup, èyí tí yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn Nigeria Falconets, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Australia àti Mexico níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láti fi ṣe ìgbáradì fún ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbáradì yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn ní ìlú Àbújá tí ṣolúlu wa orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbàgbọ́ ló dẹ̀ ti wà wípé wọn yóò tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Colombia ní oṣù tó bọ̀ láti tẹ̀síwájú nípa ti ìgbáradì wọn. Níbẹ̀ ni wọn yóò ti kojú orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo mẹ́nubà fún yín ṣáájú. Ní báyìí, àwọn agbábọ́ọ̀lù 32 òun ni wọ́n ti pè pé ẹ má bọ̀, àsìkò ti tó láti wá kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, nínú ìsọ̀rí fún ìdíje FIFA Under 20 Women's World Cup tí a fẹ́ lọ kópa níbẹ̀, wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Germany, Venezuela àti Korea ní ìpele àkọ́kọ́ ìfẹsẹ̀hún ìdíje náà. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nílẹ̀ òkèrè, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ní òfin kan agbábọ́ọ̀lù Super Eagles, Chidozie Awaziem. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan nínú ìdíje Major League Soccer ní tí orúkọ wọn ń jẹ́ FC Cincinnati, òun ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù yìí ń pé kí òun náà máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tiwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé pé Awaziem yìí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Portugal, ìyẹn Boavista. Nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn la gbọ́ awuyewuye wípé agbábọ́ọ̀lù náà ni ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Cincinnati yìí ni wọ́n ti ń bá ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sọ̀rọ̀ wípé kó máa bọ̀ lọ́dọ̀ ti àwọn náà. Ẹ dẹ̀ má gbàgbé ní pé ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto pẹ̀lú àdéhùn àyálò. Àtìgbà náà ni wọ́n ti rí pé ó ṣe dáadáa, wọ́n sì tẹ̀sẹ̀ dúró ní pé kó máa bá tirẹ̀ lọ, kó máa tẹ̀síwájú pẹ̀lú wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ibi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Cincinnati nínú ìdíje Major League Soccer ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Awaziem, ń gbé kó máa bọ̀. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà bá yọrí sí, a máa fi tó yín létí láti orí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà lọ sí ilẹ̀ òkèèrè. Ìròyìn eléyìí tí mo fẹ́ mú wá sétí ìgbọ́yín máa máa tẹ̀léra wọn ní o, torí pé àsìkò ti tó báyìí, àwọn alágbára ti ń yẹ̀bá fún àwọn ògo ọjọ́ iwájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyá àjò kò lè dùn títí ìkóníré márelé, òun ni wọ́n ń fi ọ̀rọ̀ náà ṣe lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè France, ìyẹn Olivier Giroud, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò ọ̀rọ̀ Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè rẹ̀ France. Ọjọ́ Ajé àná ló fi gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdágbére ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, níbi tó ti gbá góòlù 67 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi èyí tó ti kópa fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn France. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ní mímọ̀ nígbà tó kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ó ní ẹ wò ó, ibi tí òun dé dúró yìí ló ń pè ní Ebenezer, ibi tí Olúwa ràn òun lọ́wọ́ dé rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀fún ni ò jẹ́ àgọ́ ara òun kò ní lè tẹ̀síwájú mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú àwọn oríṣiríṣi àkọlé tó fi sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó wá sọ ní pé ìdùnnú òun àti ẹ̀yẹ ló jẹ́ fún òun láti ṣojú fún orílẹ̀-èdè France. Ẹ má gbàgbé pé Olivier Giroud ló bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ní ọdún 2011 níbi tó ti kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé nígbà tí wọ́n na orílẹ̀-èdè Germany níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Àtìgbà náà ló ti ń ṣe dáadáa fún wọn látìgbà tí wọ́n ti ń lò ó. Kódà ó fi ẹ̀yìn Thierry Henry lélẹ̀ nípa ti àwọn tó ti gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Olivier Giroud. Ẹ tún wo eléyìí o, eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Switzerland, ìyẹn Shaqiri. Òun ló ti sọ di mímọ̀ pé òun náà òun yóò máa dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Switzerland ọjọ́ Ajé àná. Bíi pé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n fi pàdé sí àná ni o, ní oníkálukú wọn ó sì kànyàn kan tóun náà dágbére. Tí n bá débẹ̀ máa jẹ́ kí ẹ mọ ẹni tí òun ẹni tó tún dágbére lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè rẹ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, Shaqiri òun ló ti sọ di mímọ̀ pé òun kò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú orílẹ̀-èdè Switzerland lẹ́yìn tí ó kópa gbẹ̀yìn fún wọn níbi ìdíje Euro 2024 èyí tí ó wáyé gbẹ̀yìn. Má gbàgbé nípa agbábọ́ọ̀lù yìí ló ti gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Liverpool, àti wípé ó ṣe dáadáa níbi ìdíje kan tí kò lè gbàgbé ìgbà àkọ́kọ́ tí yóò ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ ní Switzerland, March 2010, ní ẹni ọdún 18, òun ló ti ṣojú fún wọn. Lẹ́yìn náà ó sì ti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ibi tọ́rọ̀ wá dé yìí, Shaqiri òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tí òun ṣe dé yìí, ọdún 14 kì í ṣe kèrémí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Switzerland. Torí náà òun yóò máa dágbére fún wọn lásìkò yìí. Góòlù mélòó ló ti gbá wọlé? 32 ló ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ọ̀rọ̀ náà kàn. Eléyìí náà òun náà ṣe bí ẹni dágbére náà ni o, kì í ṣe pé ó tẹ̀ ṣe bí ẹni dágbére, ó ti dágbére pátápátá ni o. Ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Germany, ìyẹn Thomas Muller. Ẹ rántí agbábọ́ọ̀lù yìí, ọmọ Germany náà ni o, ló ti fi ọjọ́ Ajé àná náà sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí màá ti máa fi àdàgbà ètò rọ̀ rèé fún orílẹ̀-èdè mi, ìyẹn orílẹ̀-èdè Germany. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn. Ẹ má gbàgbé pé òun náà wọn kò ló dáadáa bó ti fẹ́ jẹ́ kí wọ́n lòun sí níbi ìdíje Euro 2024 tó ṣẹ̀ tẹnubọ epo láìpẹ́ yìí. Òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bó ti ṣojú fún orílẹ̀-èdè Germany ó tó góòlù 45 òun lòun ti gbá wọlé o. Òun sì ń fi eléyìí sọ wípé ó dìgbà fún orílẹ̀-èdè Germany, gẹ́gẹ́ bó ti ṣe kéde rẹ̀ níbi tó ti fi léde nínú fọ́nrán kan tó fi ṣe ìpinnu yìí ní àná òde yìí. Ẹ má gbàgbé Thomas Muller yóò máa pé ẹni ọdún 25 nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ó sì ti kópa fún orílẹ̀-èdè Germany níbi tó ti gba ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2014. Bákan náà ó ṣe oríṣiríṣi nǹkan fún orílẹ̀-èdè Germany. Bákan náà ó tún ṣe dáadáa fún orílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ wò ó, pẹ̀lú ẹkún ló fi sọ pé ẹ wò ó, mi ò ṣe mọ́ fún orílẹ̀-èdè Germany. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù mẹ́tẹ̀ẹ̀ta yìí, Olivier Giroud, Shaqiri àti Thomas Muller. Wọ́n ti ṣe pé wọ́n ti dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó yá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Germany náà ni o, Mesut Ozil. Ẹ rántí òun ti fi àdàgbà èrò tipẹ́tipẹ́, kódà kò ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mọ́ báyìí. Òun náà ló ti wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó.
Ẹnìkan tí mi ò lè gbàgbé tí ọ̀rọ̀ wa tó yíra wa dáadáa, òun náà ni Cristiano Ronaldo. Mesut Ozil òun ló ti sọ ọ̀rọ̀ yìí nípa ti Cristiano Ronaldo. Ó ní ẹ wò agbábọ́ọ̀lù yìí, nígbà tá a jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, a ṣe dáadáa. Ọ̀nà tá a gbé gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó so èso rere fún wa. Kì í ṣàwa nìkan, ó tún so èso rere fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Níbẹ̀ ni Cristiano Ronaldo ti gbá góòlù 32 wọlé, tí òun sì kópa ribiribi nípa bí ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn góò tí ó gbá wọlé yìí. Ó sọ di mímọ̀ síwájú ní ẹ wò ó, láàárín ọdún tájọ wà papọ̀ yìí, a gba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ti Spanish La Liga. Ó sọ di mímọ̀ pé Cristiano Ronaldo, òun ò lè gbàgbé rẹ̀, ó ṣe dáadáa nígbà tí àwọn jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Mesut Ozil ló ti fi àdàbà ètò ọ̀rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tí ó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe tán lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé, ó ṣojú fún orílẹ̀-èdè Germany, ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bákan náà. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín níbi tí màá ti máa gbìyànjú máa ṣe bí ẹni lọ ní àárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àlá rere Lamine Yamal àti Lionel Messi yóò wá sí ìmúṣẹ? Ẹ̀ ń bi mí léèrè báwo ló ṣe fẹ́ wá sí ìmúṣẹ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain tí wọ́n ṣe àṣeyọrí, tí wọ́n gba Euro 2024, tí Argentina náà, àwọn náà gba ìdíje Copa America lọ́jọ́ àìkú Sunday. Òun ló wá jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni bá gba ife ẹ̀yẹ Euro 2024, ẹni bá gba ife ẹ̀yẹ Copa America, àwọn méjèèjì yóò kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n pè ní Finalissima. Nìyẹn ló máa wáyé ní ọdún 2025 nínú oṣù kẹfà. Eléyìí ló jẹ́ kí inú ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù Lamine Yamal máa dunnú, gẹ́gẹ́ bó ti sọ ṣáájú pé òun lérò wípé Messi ó gba ìdíje Copa America, òun náà dẹ̀ gba Euro 2024. Ẹ wá rí i pé gbogbo ẹ̀ ló ṣe rẹ́gí báyìí. Àwọn méjèèjì ni wọn yóò máa kojú ara wọn ní ọdún tó ń bọ̀ níbi ìdíje Finalissima èyí tí yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀. Èyí tó wáyé gbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ni wọ́n gbà á níbi tó ti na orílẹ̀-èdè Italy pẹ̀lú àmì ayò 3-0. Ní báyìí, ọpọ́n ti sún kan orílẹ̀-èdè Spain láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àlá rere Lamine Yamal èyí tí ó fẹ́ wá sí ìmúṣẹ. Ó yá, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen ní o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n mà ti ní ìgbédéke tí wọ́n fún wọn wípé tẹ́ ẹ bá fẹ́ ra Victor Osimhen wọnú ikọ̀ agbábọ́ọ̀lù yín, ṣe mọ̀ nǹkan tẹ́ ẹ máa ṣe? Ẹ gbọ́dọ̀ ta agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, bí bẹ́ẹ̀ kọ́, ẹ lè láǹfààní láti ra Victor Osimhen. Ẹ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yìí ni wọ́n sì ń sọ̀rọ̀ pọ̀ lórí Victor Osimhen, gẹ́gẹ́ bí Fabrizio Romano ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọn kò fẹ́ dẹ̀yìn lẹ́yìn Victor Osimhen o. Wọ́n ṣàfẹ́ rí pé àwọn gbé wọlé tipátipá. Bí wọ́n bá fẹ́ gbé wọlé, wọ́n gbọ́dọ̀ ta agbábọ́ọ̀lù ọwọ́ iwájú kan. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì lórí Victor Osimhen. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làórí mọ́ fún ti abala láti orí pápá BGI TV. Ọdún ni mí ò mí kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, nǹkan ayọ̀ la máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣọba mi aláwùrábí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ máa kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ Jẹ́ mọ́ kí n káàbọ̀ láti orí pápá ìròyìn níbi tí a ti fún yín níròyìn eré ìdárayá. Lóní pápápá, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sinimá wọnú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí a ti mú wá lówùúrọ̀ níyì. Ìròyìn tí mo kọ́kọ́ mú wá lẹ́ẹ̀kan níbi tí àwọn kábíyèsí lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n ti ṣe ṣèlérí àti ṣàtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú. Níbẹ̀ ni wọ́n ti ń ṣèlérí wípé àwọn ṣetán fún ìṣàkóso rẹ̀ tí ń bẹ lórí àlééfà yìí láti lè jẹ́ kí ìdàgbàsókè kó máa dé bá ìpínlẹ̀ ọ̀hún náà bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn lọ́balọ́ba náà ni wọ́n ṣèlérí yìí ní ìlú Ẹ̀pẹ́ níbi tí wọ́n ti ń ṣe ìpàdé ọlọ́jọ́ 3 kan eléyìí tí ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè tó ṣàgbékalẹ̀ rẹ̀ fún àwọn lọ́balọ́ba àti fún agbègbè ìdàgbàsókè gbogbo. Àwọn lọ́balọ́ba ọ̀hún náà ni wọ́n tún wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà láti máa tẹ̀síwájú kí wọ́n máa rí wípé ìṣàkóso wọn ní ìpínlẹ̀ Èkó, àwọn lọ́balọ́ba àwọn náà rọ̀rọ̀ sọ sí i, kí wọ́n má kóyán wọn kéré, kí wọ́n má pa sọ wọn dà. Gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀hún náà, Sanwó-Olú, eléyìí tí olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ yun Táyọ̀ Àyìndé tó ń ṣojú rẹ̀ ló sọ wípé ẹ fọkàn yín balẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣèlérí tí wọ́n sì ti ṣetán láti rí wípé ìgbáyégbádùn àwọn lọ́balọ́ba ó jẹ wọ́n lógún, tí wọ́n sì mọ̀ rí wípé àwọn tẹ̀síwájú wípé wọ́n mú àwọn lọ́balọ́ba yìí sínú gbogbo àwọn ìṣàkóso tó jẹ́ kí wọ́n máa ṣe láti lè máa rí wípé àlàáfíà ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ kan tí ń ṣàmójútó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó yún Ọ̀nàrẹ́bù Sanni Ọ̀kànláwọ̀n, òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àfidọ́dọ́gbọ̀n kí àwọn rí pé àwọn lọ́balọ́ba wọ́n ní ohun tó ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba tí bá ń bẹ lórí àlééfà, nítorí pé àwọn ni wọ́n súnmọ́ aráàlú tí wọ́n sì lè sọ bí àlàáfíà inú ìlú yóò ṣe rí. Ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde lówùúrọ̀ níyìí. Bákan náà nínú ìwé ìròyìn Daily Trust, ọ̀rọ̀ eléyìí ìròyìn ayọ̀ gbáà ni fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè kan tí wọ́n pè ní orílẹ̀-èdè UAE, ṣùgbọ́n tí gbogbo wa tí a máa fi ń pè ní orílẹ̀-èdè Dubai, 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 Dubai. Ìpínlẹ̀ ní Dubai jẹ́ láàrin àwọn ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀-èdè UAE. Àmọ́ báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè náà tí wọ́n ti gbẹ́sẹ̀ lé wípé kò gbọ́dọ̀ sọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí yóò ní àǹfààní àti wọ orílẹ̀-èdè wọn nítorí pé a ti gbójú ara wa jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n báyìí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé wa lọ sódò níwájú wọn, tí wọ́n sì wẹ̀ wá, tí wọ́n sì yan kànkàn pé ṣé ẹrú ẹ̀yin ìjọba orílẹ̀-èdè UAE a ti wẹ̀ wọ́n, wọ́n sì ti mọ́ wọ́n yan kànkàn. Ẹni tó jẹ́ alákòóso tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yẹ̀ ìyàn Mohammed Idris ló gbé ìròyìn ayọ̀ òun náà wá wípé àwọn ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn tí wọ́n sì ti gbẹ́sẹ̀ kúrò lórí ìwé ìrìnnà òun náà. Nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé ìgbé ààrẹ tó wà nílùú Àbújá ló sọ wípé àwọn ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn ní àná tí ń ṣe ọjọ́ 15 oṣù keje ọdún 2024, tó sì jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti náfààní o láti rìnrìn àjò lọ sí èyíkéyìí tí yóò jẹ́ nínú ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀-èdè UAE, bó jẹ́ Dubai la fẹ́ lọ, àti ní àǹfààní láti lọ ọbẹ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé ló ti jẹ́ kí á sinmi Dubai láti bí ọjọ́ mélòó kan nísìn. A tún máa pariwo wọ́n lọ Dubai o, wọ́n lọ Dubai. Ìwé ìròyìn Daily Trust ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Daily Trust yẹn náà bákan náà, kí n tó kúrò níbẹ̀, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹgbẹ́ òṣèlú òun náà ni mo fẹ́ mú eléyìí. Ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ làásìgbò tó ń bẹ́ sílẹ̀ lórí ajalága a ò jalága nínú ẹgbẹ́ òṣèlú APC, níbi tí àwọn tí wọ́n wà ní apá àárín gbùngbùn apá àríwá ilẹ̀ wa tí wọ́n náà ti ń jà pátá wípé àfi dandan gbọ̀n kẹ́ni tí ó jẹ́ alága kó wà ní àti apá àtìtọ̀dọ̀ wọn. Lóòótọ́ àti lódodo, ẹni tó jẹ́ ẹgbẹ́ àwọn tí wọ́n pè ní North Central Reality Movement, òun náà ni wọ́n léwájú àbáyé tí wọ́n sì ń sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé ó di dandan gbọ̀n kó tètè gbé gbèsè lórí rẹ̀. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún náà, Ibrahim Mohammed Rabiu, òun náà ni ó ń fi àìdùnnú rẹ̀ wọ̀n lánàá òde òní yìí lórí bí Ó ṣe dárúkọ ọ̀mọ̀wé Abdullahi Umaru Ganduje, ẹni tó jẹ́ alága lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, tí ó ti ń sọ pé wo àwọn èèyàn ti ń padà lẹ́yìn rẹ̀. Rabiu ló wá ṣe ìkìlọ̀ wípé bá a bá tẹ̀síwájú báyìí, ó ṣeé ṣe kó ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé ní ọdún 2027. Ibẹ̀ ló ti wá pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí o wípé bẹ́ẹ̀ bá fẹ́ ká pàdánù lọ́dún 2027, àfi kẹ́ ẹ tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀ o. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n tètè ń sáré gbé ìgbésẹ̀ lé. Ohun tí olóyè Bọ̀dé George táwọn náà sọ lórí bí wọ́n ṣe gbé ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹgbọ́n gbà bá ti débẹ̀. Àmọ́ kó tó di ipa débẹ̀, ẹ jẹ́ wọnú ìwé ìròyìn Vanguard níbi tí wọ́n bá sọ pé ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n bá sì ń sọ wípé ọ̀run ń yà bọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan, òun ló délẹ̀ tán báyìí o. Àwọn fásitì ó ti padà kàn wọ́n. Ìyẹn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n wà lórí ìsọ̀rí band A, eléyìí tí wọ́n ń gbádùn iná mọ̀nàmọ́ná tí wọ́n sì gbowó gegere sórí àwọn ìsọ̀rí ọ̀hún náà. Ṣé bí àwọn fásitì ìjọba ni àwọn náà ti ń jẹ mọ̀láyà báyìí? Bọ́bá náà ló ń yàbọ̀, ọ̀rọ̀ gbogbo wa ni, kì í sọ̀rọ̀ ẹnìkan. Àwọn fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ̀mínú, tí wọ́n ti ń dojúkọ oríṣiríṣi làásìgbò níbi tí àjọ disco tó orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti ń bá wọn fà á, tí wọ́n sọ pé láàrin ọdún kan àwọn fásitì ni wọ́n jẹ owó tó pọ̀ ní bílíọ̀nù díẹ̀ báyìí ni ó dín ní ọ̀ọ́dúnrún. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ń ṣàpèjúwe ẹ̀ fún yín. 200 ó lé ní 47.6 bílíọ̀nù náírà, $247.6 billion ni wọ́n sọ pé àwọn fásitì 10 lásán ni wọ́n jẹ iná mọ̀nàmọ́ná ní ọdún 2024 yìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò, wọ́n wá tó lẹ́sẹẹsẹ, wọ́n ní àwọn fásitì 10 òun náà rí o. Fásitì orílẹ̀-èdè Nàìjíríà, University of Nigeria, ilé tó wà ní Nsukka, àwọn jẹ́ ₦36 billion. University of Calabar, àwọn jẹ́ 29.5. Ahmadu Bello, àwọn jẹ́ 29.2. Azikiwe, àwọn jẹ́ 26.3. Ṣẹ̀wárí Benin, àwọn jẹ́ 24.2. Ìbàdàn, fásitì Ìbàdàn, àwọn jẹ́ 23.4. Fásitì Maiduguri, àwọn jẹ́ 22. Ti Port Harcourt, àwọn jẹ́ 19. Ti Fásitì of Lagos, àwọn jẹ́ 19. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, àwọn jẹ́ 17 billion. Èló wà ní gbogbo iléèwé gangan? Ọlọ́run ó ṣàánú wa. Ẹ ti rí báyìí, tọ́ba ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ ilé kì í sọ̀rọ̀ gbogbo wa ni, kò ń sọ̀rọ̀ ẹnìkan mọ́, ó ti dọ̀rọ̀ gbogbo wa. Ẹ jẹ́ n kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn fásitì àti iná mọ̀nàmọ́ná. Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti ń fẹ́ fi ọwọ́ pa ìdájọ́ ètò ìdájọ́ ti ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti ń fẹ́ fọwọ́ pa lójú báyìí o. Supreme Court náà la pé, kì í ṣe ilé ẹjọ́ gíga tó ga jùlọ òun la pé o. Àmọ́ báyìí wọ́n sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti bẹ̀rẹ̀ ní ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí yóò máa ṣe àtúntò àti àtúnyẹ̀ àti àtúngbéyẹ̀wò lórí ètò ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbé kalẹ̀, tó fi fún àwọn ìjọba ìbílẹ̀ ní agbára àti àṣẹ láti máa ṣe bó ti wù wọ́n lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìnáwó. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀tọ̀ fẹ́tò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyún agbẹjọ́rò Abíọ́lá Àìkọ́mọ̀, òun náà ni ó kọ́wọ́rìn pẹ̀lú ẹni tó jẹ́ alámòjútó, ìyún kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà, Ọ̀nàrẹ́bù Adémọ́lá Òjó, níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú eléyìí wípé àwọn ti ṣe ìpàdé onípàjáwìrì kan lọ́nà àti mọ bí wọn yóò ṣe mọ gbígbà. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà ṣáájú ló ti ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí pẹ̀lú àwọn ìgbìmọ̀ yìí pé ẹ wo ibo là á gbé kà sí o, nítorí ntọ́wọ́ gbé kalẹ̀ yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò mọ ohun tó jẹ́ kí wọ́n ṣe o, nítorí bí wọ́n bá fún ìjọba ìbílẹ̀ láǹfààní irú eléyìí, yóò ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé wọn yóò máa ná owó láìsẹ́ni tó máa bẹ̀ wọ́n lọ́wọ́ wò ní o. Òní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni òun sọ̀rọ̀ òun náà jáde. Ìwé ìròyìn Vanguard ló gbélé jáde.
Ìwà mọ̀ bóyá wọ́n náǹfààní láti gbé Supreme Court, ilé ẹjọ́ tó ga jùlọ, lọ sí ilé ẹjọ́ tàbí kí wọ́n pẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Bí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ń bá dájọ́ tó dáa tì, tí ilé ẹjọ́ gíga bá dájọ́ tó dáa tì, tí tribunal bá dájọ́ tó dáa tì, ilé ẹjọ́ tó ga jùlọ náà ni wọ́n gbé wá. Tí wọ́n bá tẹ̀ tí ọ̀rọ̀ tí wọ́n bá dẹ̀ ti sọ, àṣẹ ní Supreme Court ń pa, wọn kì í dábàá abẹ́ ti gé òun náà. Ibi tó bá fèsì ṣá, a máa jẹ́ kẹ́yìn ara ní kẹ́ mọ́ gbọ́ bó bá ti ń lọ. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, bí k'Ẹlẹ́dùmarè kó ṣàánú wa, kó ló má jẹ́ kárí ní ọjọ́ tí ebi ń pa ọ̀nà. Awakọ̀ àti àwọn elérò ọbẹ̀ tí wọ́n tó 18 pẹ̀lú awakọ̀ tí wọ́n jẹ́ 19, 19, ni wọ́n mà ti dàwátì níbi tí àwọn ajínigbé tí wọ́n ti jí wọn gbé lọ. Awakọ̀ náà ni ó jẹ́ awakọ̀ fún iléeṣẹ́ ọlọ́kọ̀ tó rí ti ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Títí dòní olónìí yìí ni wọ́n ti mọ̀ bí tí wọ́n wọlé sí o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ibi tí ìpínlẹ̀ Akwa Ibom àti ìpínlẹ̀ Abia tí wọ́n ti pàlà mọ́ ara wọn. Ìlú ọ̀hún náà tí wọ́n pè ní ìlú Azumini ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n gbéra láti ibi ibùdókọ̀ ọkọ̀ tó wà ní Uyo náà ni wọ́n gba ọ̀nà Ukem èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Etim tí wọ́n gbà kọjá tí wọ́n fi mórí lé Azumini yìí tí wọ́n fi mórí lébẹ̀. Ẹnìkan tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ṣojú rẹ̀ tó kọ̀ láti fi orúkọ rẹ̀ léde tó ní nígbà tí wọ́n wò dá ọlọ́kọ̀ náà dúró làwọn ajínigbé ọ̀hún nìkan nínú wọn bọ́ sí gbàgede lójú òpópónà márosẹ̀ ọ̀hún náà ló sì yìnbọn tako sójú òfurufú eléyìí tó fi mú kí awakọ̀ náà kó tẹ ìjánu ọkọ̀ tó fi dúró. Nígbà tó tẹnu ìjánu ọkọ̀ tó fi dúró ní àwọn ajínigbé tó kù tí wọ́n ń bẹ nínú igbó ló bá jáde, lọ́wọ́ náà bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkan kíkan. Òjò ti mọ́ wọn tí ń bẹ nínú ọkọ̀ ni wọ́n sì pàṣẹ fún àwọn tí ń bẹ nínú ọkọ̀ wípé kí wọ́n bọ́lẹ̀ kí wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ lẹ́yìn ara wọn. Bí wọ́n bá tò, àwọn pa gbogbo wọn dànù tó sì sí nǹkan tí ó ṣẹlẹ̀ ni. Wọ́n ní ọlọ́kọ̀ gan yìí ẹni tó wa ọkọ̀ ló kọ́kọ́ bọ́lẹ̀ o, tàwọn tó kù náà tí wọ́n sì tò lé wọn lẹ́yìn tí wọ́n sì mú wọn wọnú igbó títí dòní olónìí tí wọ́n mọ̀ bí tí wọ́n wọlé sí o. Wọ́n wà ní ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom náà, ASP Timfon John, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ ajé Monday àná yìí, tó sì sọ pé àwọn tí ń tẹ̀síwájú láti ṣe àwárí wọn. Ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Kwara ló ti kéde ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò máa ṣe ètò ìdájọ́ lórí àwọn afurasí mẹ́fà tí wọ́n ní wọ́n náwó nínú ìṣẹ̀lẹ̀ ìdígunjalè tí wọ́n fi ja ilé ìfowópamọ́ kan tí ń bẹ ní Ọ̀fà, ìyẹn Ọ̀fà bank robbery, tí wọ́n fi jà lólè ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2018. Adájọ́ Halima Salma ló kéde lè ní ọjọ́ ajé Monday àná yìí lẹ́yìn ìgbà tí ó ń bójú wo ọwọ́ ọ̀rọ̀ eléyìí tí wọ́n ti fi ránṣẹ́ sí ilé ẹjọ́ ọ̀hún náà. Nígbà tí àwọn afurasí tí wọ́n ti lò ọdún 6 gbáko ní pé wọ́n ní tí wọ́n ti lò ọdún 6 níbi bí wọ́n ṣe ń jẹ lọ́njẹ́jọ́ náà tí wọ́n lọ tí wọ́n ń bọ̀. Àwọn afurasí mẹ́fẹ̀ẹ̀fà wọn náà, Ayọ̀adé Akínníbósùn, Azeez Salau, Níyì Ògúndìran, Ìbíkúnlé Ògúnlẹ́yẹ, Adéọlá Abraham àti olóògbé Michael Adiku, eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ní ó kú sí àgọ́ àwọn ọlọ́pàá lásìkò ìgbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ náà ni wọ́n ń jẹ́jọ́. Kódà òkú àmọ́ jẹ́jọ́ gan kan lọ́wọ́ ṣàánú. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tó léwájú àwọn tí ń wọ́ wọn lọ ilé ẹjọ́ ní Rótìmí Jacob, òun náà ni ó sọ wípé ẹni tí ó ń sojú àwọn tí wọ́n ń jẹ́jọ́ òun náà, Matthew Emeribe, òun náà ni ó ti gbé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá sí iwájú ilé ẹjọ́ tó fi mú kí adájọ́ Salma tó sì kéde ọjọ́ 2 oṣù tí ń bọ̀ ní oṣù kẹjọ gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò máa gbé ìdájọ́ náà kalẹ̀ níbẹ̀. Ẹjẹ́ amẹ́lẹ̀ yìí kó tó di pé ayọ̀bá ní òwúrọ̀ òní yìí. Ìwé ìròyìn The Sun ló gbélé jáde níbi tí olóyè Bọ̀dé George tí wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ju ẹgbẹ́ òṣèlú APC lọ. Ṣé lóòótọ́ ni? Ẹ fi sábẹ́ comment section.
Olóyè Bọ̀dé George tó jẹ́ kan lára àwọn olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó, níbi tí ó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bi bàbá léèrè pé, bàbá, ẹ̀kọ́ ń sọ̀rọ̀ ni ẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà, ìlú London lẹ́wà tí ẹ ti jápa pátápátá náà ni. Ibẹ̀ ni ó ti wá ṣàlàyé fún ẹ pé ẹ wo kí orí bẹ́ẹ̀ o, ayé àtijọ́ òun náà ni a máa ń lo ọjọ́ 14 lórí omi kó tó di pé adé ìlú kan bí ìlú ọba, ìyẹn United Kingdom tàbí orílẹ̀ tí a bí ìlú London ní nínú orílẹ̀-èdè òun náà. Ọmọ àmọ́ ní ìsìn yìí o, èèyàn láàrin ìṣẹ́jú àyà kó tó di pé adiju àlàábà yìí, èèyàn ti débi tí èèyàn lọ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọkọ̀ òfurufú. Òun náà ni Bọ̀dé George ń sọ. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé òun ní oríṣiríṣi iléeṣẹ́ àti ìdókòwò tóun ń dókòwò, bóun bá wà níbí báyìí, òun náà àǹfààní àti lọ báyìí. Nígbà tí èèyàn bá sì lókun àti agbára láti lọ síwá àti láti lọ sókè sódò, òun lè ní àǹfààní àti lọ níwọ̀n ìgbà tí ọ̀nà àti lọ òun náà tó bá ti rọrùn. Wọ́n tún wá bi í léèrè pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó sọ pé ẹgbẹ́ òṣèlú PDP yóò ní àtúnṣe, yóò ní àtúntò, wọ́n ṣèpàdé báyìí o ní ìpínlẹ̀ Edo àti nípínlẹ̀ Rivers, wọ́n ṣe àtúntò báyìí kìnnìkan kìnnìkan. Wọ́n ní àlọ́lárí àlábọ̀ yẹ́sà, gbogbo ohun tí ẹ sọ kò rí bẹ́ẹ̀. Ó ní ó máa ń dùn òun náà lóòótọ́ pé kò rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n ní àwọn alága tuntun àti akọ̀wé tuntun tí wọ́n ṣe èèyàn pẹ̀lú àwọn ìgbìmọ̀ kọ̀ọ̀kan, wọ́n ṣe ohun tó jẹ́ kí wọ́n tọ̀. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé o fún ẹgbẹ́ òṣèlú PDP láti lè fi ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, wípé kí àwọn ìsọ̀rí A àti ìsọ̀rí B kí wọ́n lọ pàdé ara wọn kó di ABO àti ABD láti lè sọ àsọyépọ̀. Ṣùgbọ́n ohun tóun mọ̀ dáadáa ni wípé àwọn ọlọ́gbọ́n, ọ̀jọ̀gbọ́n, ọ̀làjú ni wọ́n ṣe ìṣẹ̀dálẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì tún ṣì wà ń bẹ̀. Ìdí ló fà á tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ju ẹgbẹ́ òṣèlú APC lọ. Ẹ wọ ìròyìn tí ìmọ̀ fi káàdì ńlẹ̀ láàárọ̀ yìí, òun náà ni eléyìí. Á ní ìrìnjò báyìí lọ lówùúrọ̀ ní fún àkọ́tún ètò wa Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti mú àwọn òròyìn tó jáde nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa wá títí dọ̀la tá a máa fi pàdé. Ẹ má gbàgbé, ẹ share rẹ̀ sórí gbogbo lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tẹ́ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ bá jẹ́ kó délé kó dòkó. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi, Ìṣọlá Akérèfínṣọgbọ́n ló ń sọ wípé ọ̀sẹ̀ yìí á sàn wá sí rí. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.